Wọ́n ń bá àjó gbẹrú yọ̀, wọ́n ń bá àjó àdúpẹ́ o. Èyí tẹ́ fẹ́ wá wò yìí àti kò nílùú ewu ìtàgbé àti wá sí Ṣàngó Ọ̀tà, Ayélabọ́lá, eégún Olúwo Àsápẹ́ọlà. Oró fẹlá àkọ́ àkọ́bábọ̀ ọbẹ̀ ìbàdí onídìí là ń rí ẹni ẹlẹ́ni ní rí tẹni. Ayélabọ́lá tá a fẹ́ wò yìí, onílẹ̀ lónìí re, eégún Olúwo Àsápẹ́ọlà, alùlù gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ fóbìnrin Ọ̀yọ́ jó, Olúwo Musibau, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, ọdọọdún ni láǹṣogún, ọdọọdún nìrókò sọ̀gbọ̀n, lọ́dún lọ́dún làbíyẹ́yẹ́ ń sàádọ́ta, ọdọọdún lẹ̀wá ń wà. Àwọn ọmọ ẹrú wo tìlú Ìyẹ́sí látòrí olórí mẹ́ríwo olóyè Fatima ẹ̀rí. Ẹ jẹ́ ká gbádùn nínú àwọn orin tí àwọn ọmọ ẹrú Ìyẹ́sí tí wọ́n kọ fún wa. Ẹ jẹ́ ẹ kú kalẹ̀. Eégún tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, Ayélabọ́lá onílẹ̀ lónìí re, eégún Olúwo Musbau, Olúwo Fàgbàṣọlá, elédìí ti ìlú Ṣàngó. Ẹ rí i pé gbogbo àwọn ọmọ àyọkẹ́ ẹsẹ̀ ni wọ́n fi kalẹ̀ sí, àwọn ni wọ́n jókòó yìí. Sáúbánà, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀, bá ń tọ́jú ọlọ́ta o, ọlọ́ta ti ìlú Ìyẹ́sí, ọ̀tá kiri àgbá. Ọmọ Ayélabọ́lá lẹ́kọ́kọ́ rí tó kọ́kọ́ jáde yìí. Kékeré làwọn kinní kan ti ń kọ́ ọmọ wọn lásọ̀, kékeré lọ́jẹ̀ ló ti ń kọ́ ọmọ rẹ̀ láré. Ẹ̀rí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, òun ló ń kí àwọn olóyè ọ̀jẹ̀ tí wọ́n wà ń kalẹ̀, àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà Aláràn, Alápínní Àrípẹ̀kun Awo àtàwọn olóyè ọ̀jẹ̀ tó kù, gbogbo wọn wọ́n pèsè síbẹ̀ lọ́jọ́ yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa eégún àwọn Ayélabọ́lá, tá a bá kí Olúwo dáadáa, Olúwo Lédè Fàgbàṣọlá, a nígbàgbé baálẹ̀ tó jẹ́ àbúrò wọn. Bákan náà la kí Mukad, àbúrò wọn, kókó nínú ẹgbẹ́ man, kò ní bàjẹ́ upman, àkú ọdún, àkú ìyèdún. Ẹ̀rí àrà tẹ́ ẹ máa tún wò lẹ́tún ti bẹ̀rẹ̀ sí ní rí yìí. Olóyè Kazeem Adálejò dúró dalẹ́, ó fi kòkò sẹ́rùn àlejò, òun lẹ́rí tó ń dára kan sórí odó lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀. Á wú àrà lónìrànràn lẹ́nìí. Olúwo náà lẹ́rí tó kọjá yìí, Olúwo Àsápẹ́ọlà, alùlù gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ fóbìnrin Ọ̀yọ́ jó. Mo kí Olúwo lọ́tún, mo kápẹ̀nà lọ́sì ọ̀ọ́kán báyìí, mo yẹ kí ìyá mi ọlọ́mọ dáńgbọ́ngbọ́n, bàbá kókó èrùwà, bàbá àgbòsù. Ẹ̀yin lẹ́ní kí n wá wò ó, mo dé, mo tún dé. Ẹni mi ò gbọ́dọ̀ rí, ẹni tí ń bá rí wọn ò gbọ́dọ̀ máa sọ, ẹni wọ́n má fèkérí lé, ẹ̀sìn tún ni wọ́n má fọ̀dàlẹ̀ ṣòro, a sì tún fèkérí lé, a tún fọ̀dàlẹ̀ ṣòro. Bó pẹ́ títí agbárí wọn nìyá ó lò mú mi ají má jẹun tó léegun ìgbín làbẹ́ ní fi ń borí ẹ̀ ní kùtùkùtù. Àsápẹ́ọlà, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, àṣèyí ṣàmúdùn. Ijó ṣe ń lọ ní rẹpẹtẹ, ìlú ń lọ ní jàǹtìrẹrẹ, ẹ̀jẹ̀ àtúndébẹ̀ àlùkò bó ṣe ń lọ. Olóyè Kazeem Ọ̀dọ̀fin adálejò dúró dalẹ́, ó fi kòkò sẹ́rùn àlejò. Àwọn ni ẹ rí tí wọ́n ń bu kinní kan sínú igbá tómi wà nínú ẹ̀. Káwo ohun tí wọ́n fẹ́ ṣe nínú ẹ̀. Mo ti sọ fún yín pé ohun tẹ́ ẹ̀ tí ì rí rí láàmú mú wá lóòrèkóòrè nínú fọ́nrán wa láti iléeṣẹ́ wa Lutas Film and Record International, agbáṣà ní gbogbo àgbáyé. Iná ni wọ́n dá lórí omi yìí.
Báwo bó ṣe máa jó sí. Ó máa ń jó. Èmi rò pé wọ́n sọ pé omi ní ń poró ná, àmọ́ iná ń jó lórí omi. Ẹ rí i pé iná ń jó lórí omi. Eégún bákà, iná ń jó lórí omi. Olúwo ni ẹ rí tí wọ́n ń mi omi yìí pọ̀, wọ́n fọwọ́ rò ó, iná náà kú, wọ́n gbé e, wọ́n fi wọ́n lẹ̀. Ayélabọ́lá máa wọlẹ̀, Ayélabọ́lá máa wọlẹ̀. Eégún tí ẹ̀ ń wò yìí, Ayélabọ́lá, òun ló wà níwájú Olúwo Fàgbàṣọlá tìlú Ṣàngó, tó jẹ́ ẹni tó ní eégún yìí gangan gangan. Òun ló ń ṣe àdúrà lọ́wọ́lọ́wọ́ níwájú Ayélabọ́lá báyìí. Àlémọ̀ òyàgbà, ẹ̀kọ́ àdúró tì Rafiu Òkè, gbogbo yín mo kí. Ayélabọ́lá ló ń kí àwọn ìyá àgbà ọ̀jẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀gùn yìí bó ṣe ń ṣeré ń Ṣàngó lọ́dọọdún, bẹ́ẹ̀ ló ń ṣọdún eégún lọ́tà tí wọ́n bá ti fẹ́ ṣe eré ọdún.
Wọlé bàbá o, kò ìyá o, ta ó bá àtàwọlé bàbá wọn, ẹyẹ wá bù o, ẹyẹ wá bù o. Ẹ̀yin ò ní màlẹ́ bí òwò ọmọ ẹ̀rẹ́ Mọ̀dínà, ẹyẹ wá bù, ẹyẹ wá bù.
Ìjó bẹ̀rẹ̀.
Òkèdè ọba ó rọ̀ wá lára, ó rọ̀ wá o, ó rọ̀ wá lọ́rùn, ó rọ̀ wá o, ó rọ̀ wá lọ́rùn.
Ẹ̀rí ó ti wà níwájú àwọn ọmọ eriwo ìlú Ìyẹ́sí. Ayélabọ́lá ló ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń kọ orin fún un, bẹ́ẹ̀ ló ń jó lọ́tún, ló ń jó lọ́sì. Ẹ gbádùn wa dọ́ba lẹ́nìí. Ìlú Ṣàngó la wà àti ìlọ, ẹ kú kalẹ̀. Ẹ̀rí ìjó eégún tó bá mọ̀ ọ́ jó lónílò ń fìlù pè. Èèyàn bá fi ìtàdógún pé lábàlú kò mìíra. Ayélabọ́lá kò nínú lábàlú, bí wọ́n ti ń lù ú ló ń fọ̀tún gbé ní ró, ní fòsì gbé ní ró. Ẹni tó jó tí ò tí ì tàpá, ìjó ẹ̀ sì kú kan. Ẹ̀rí Ayélabọ́lá, eré ń bẹ lè níṣẹ́, ẹ gbádùn wa dọ́ba, ẹ máa bá wa bọ̀. Ṣe é rí ẹwà àwọn èrò, ẹwà àwọn ìyàwó ilé àtọmọ ilé, bí gbogbo wọn ṣe ń ṣe dànsákì. Ó ti lọ pààrọ̀ aṣọ o, Ayélabọ́lá ti pààrọ̀ aṣọ, ijó tún yá. Olówó ní í ṣe é gùn àti sọ́lẹ̀ kan, kì í ṣe òòṣà tọmọ tálíkà ń sìn. Ọdún eégún báyìí, owó ńlá ńlá ó di mẹ́ta. Ẹ̀rí àrà lónìrànràn. Ayélabọ́lá kan ń pààrọ̀ aṣọ bó ṣe wù ú. Ẹ rí i pé bákà ló gbé jáde yìí, eégún bákà. Àti rẹ́gùn Chelsea ńgbà kan, àti rí wọn lónìrànràn, eégún bákà òun ni Ayélabọ́lá. Ní ilẹ̀ Nàìjíríà wa ń bí, eégún Ayélabọ́lá yìí ni aṣojú bákà. Ẹ rí aṣojú bákà, bá a ṣe rí aṣojú Chelsea nínú èyí tá a ti gbé jáde. Èyí tá a kọ́kọ́ mú wá láti ewu ìtágbè, eégún ọlọ́kadà. Ẹ̀rí bó ṣe gun ọ̀kadà mọ́ aṣojú bákà yìí. Ìjó irú ijó èwo tún lélẹ́yìí? Ẹ jẹ́ á gbọ́ bó ṣe lọ.
Ẹ̀rí pé ó ń pààrọ̀ aṣọ bó ṣe wù ú. Ọ̀dọ̀ àwọn ọmọ ya àjẹmọ́ ló wà yìí, ó ti kí wọn tán, ó ti fẹ́ godó. Lagilagi máa tún là, kùtùkù máa wú, gbọ̀ngbọ́n máa sọ, á tún gbọ́rọ̀ àkàngbó àkàntọ́ àkànfọ́ pàwọ́ àfọkọ́ fẹ́rìgì jóbi. Ẹ̀rí ó ti godó ṣege, ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹ kú kalẹ̀.
Mọ̀ríbá mọ̀ríbá ya kògé. Lóde òní o. Mọ̀ríbá mọ̀ríbá ya kògé. Mọ̀ríbá mọ̀ríbá ya fọ̀gà. Ìbá tẹ̀sí mọ̀lá wò lára. Onílẹ̀ ọmọ àyàjúbà ẹ̀ o. Ìbá bàbá mi. Ìbá wà pé ìbí ara lódò. Ó lè la ẹyẹ lódò wa.
Ẹyẹ tó bá bàjẹ́ kí ẹrù ẹ̀ á ṣẹ̀jẹ̀. Lùdó lùdó kan ò gbọ́dọ̀ tún lùdó poro. Àwọn alọ́gì tó ò gbọ́dọ̀ lọ. Ọmọ tuntun àṣẹ̀ṣẹ̀ bí kan ò gbọ́dọ̀ sunkún ọmú. Mo dé, mo fẹ́ máa kéwì bàbá èmi ni ayé làbọ́lá. Bó bá ṣeré lẹ́nu, máa tú ẹ̀ta ní gbàǹjo ni.
Mọ̀ríbá mọ̀ríbá bàbá mi. Ìbà ìbà bàbá ẹni làkọ́jú o. Torí ẹni tó jí tí òjò bá fọlùgbó. Ọlọ́dẹ yóò fà. Àbọ̀ yóò kọ̀rọ̀. Bí ìmọ̀jọ ìwé nìkan kì í dalẹ̀. Èèyàn tó bá porí ẹ níbi ikú òkú ní gbogbo wọn yóò máa kú. Mo wá ṣẹnu kótó lórí àwọn kó sí lẹ́nu. Ẹ máa gbọ́ ẹ̀. Àyìnlá ní ìbọn. Àdókòdó bàbá bàbá. Lẹ́ẹ̀ni o. Ìbọn o. Lọ́ọ̀rùn ni o. Lọ́tọ̀ọ̀rùn ló ti yàn án wáyé. Ìbọn. Lọ́ọ̀rùn ni. Ìbọn. Lọ́tọ̀ọ̀rùn ló ti yàn án wáyé.
Ẹni o. Màá gbàjà ní ìṣàwọ̀ dùbúlẹ̀. Akílájà ní ìṣàwọ̀ wọn lóde ńlájà. Ọ̀wọ̀ lùbàrà ní ìṣàwọ̀ wọn lóde lùbàrà. Ọ̀pá ṣẹ́gi ṣẹ́gi ní ìṣàwọ̀ wọn lóde lù ṣẹ́gi. Oṣó olé ló bá rí ẹ lẹ́nu, òdẹni àrídùnnú. Àjẹ́ ilé ló bá rí ẹ lẹ́nu, òdẹni àrídùnnú. Torí gbàgbédì ni wọ́n jẹ́ agbéèdì méèdì, agbéèdì méèdì. Oṣó olé wọ́n gbé ẹtì òkú mọ́, ó dòkè rìbìtì. Erin abìdúró teregúnte òkè rìbìtì. Àjẹ́ ilé wọ́n gbé ẹtì òkú mọ́, ó dàgbàlagbà ẹ̀fọ̀n.
Abitẹ́lẹ̀ pirimu lájà ibẹ̀ mo gbé sẹ́nu kótó lórí àwọn tí bẹ́nu yọ wá gbé e. Eré o làá fọ̀hún ayò ó ṣe lẹ́ni o, eré o làá fọmọ ayò ó ṣe, ayé làbọ̀ làdọ̀mọ́ ayò, eré o, òrìṣà eré o.
Báyìí Labọ́lá ti ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ń sọ̀rọ̀. Ẹ sì ń gbádùn wa. Igi àgbẹ̀dẹ wa rí kò lásán, ẹ kú gbádùn.
Ayé làbọ́lá o, ìkékù ni fúnjà kòkòrò tí ń gbéra ní dákódákó. Ò bá lè dá kókó wá bá mi dá àtọ̀rẹ́ mi alátọ̀tọ̀. Ẹgbẹ́ mi mọ́ bóyá ra lẹ́fẹ̀ẹ́ lọ́jà mi ò lè sọ.
Lórí ìbéèrè sọ̀dí ayé wọn lọ sọ̀dí ọ̀run. Ẹ̀rù bà mí mo sẹ́yìn mo là tún jẹ́ mo pé bàbá oníbàbá ló pọ̀.
Adélabọ́lá!
Ọ̀pọ̀ ọmọ àbùdá lérò.
Àdáṣe níwùn mọ ìbà kì í wùyàn.
Ọjìrè bí
Òun ọmọ bá lè bàbá ṣe bó nìyẹn ò gbọdọ̀ máa wun ni eléyìí ní bí wọn nínú. A ti lọ lẹ́ni ẹni bá ní ò ní dé. Ó dá lójú pé òun lò ní dé bá. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ máa sọ fún wọn pé you no get time.
Ọ̀tá kò níwájú o, ọ̀tá kò lẹ́yìn. Ọ̀tá kò níwájú o, ọ̀tá kò lẹ́yìn. Bàbá bá wọn.
Ah, káàbọ̀, ẹ rí i, Ayélabọ́lá ti bọ́lẹ̀ látòrí odó lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ìjó fẹ́ bẹ̀rẹ̀, àjọ péjú ṣe ní Ọlọ́run ọba mi Èdùmàrè.
Kí eré wá bẹ̀rẹ̀.
Ajá kúkú tí mo mọ ìyá ẹ̀. Ayé ni mo fẹ́ fọ́. Ayé ni mo fẹ́ fọ́ ọmọ
Eégún Ayélabọ́lá tẹ̀ ń wò yìí tó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ yìí, eégún ńlá, eégún onídán ni. Kókó pàtàkì kan ló sì jẹ́ nílùú Ọ̀tà, nílùú abínibí tí wọ́n ti bí Olúwo Musbau, tẹ́gùn ọ̀hún fi ń ṣeré lọ́tà, ó sì tún ń ṣeré nílùú Ṣàngó lọ́dọọdún. Tí Olúwo Musbau bá ti ń ṣọdún Fá àtọdún àwọn ọ̀rúnmọlẹ̀ tó kù, ọdọọdún ló ń ṣeré nílùú Ṣàngó. Tọdún tó ń bọ̀ gan aṣojú gbogbo wa, àmọ́ tọdún yìí lẹ ṣì ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ gbádùn wa dọ́ba. Aṣọ yíyí ti bẹ̀rẹ̀, ẹ̀rí pé òun náà ti bẹ̀rẹ̀ sí ní yí lọ́tún, bẹ́ẹ̀ ló ń yí lọ́sì. Ah, ṣe pẹ̀lẹ́, òkè àgbàlógún yìí. A ti sọ fún yín pé àwọn nǹkan tẹ̀ tí ìrírí tá àti ìmúwárí la bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín nínú àwọn fọ́nrán tá a máa mú wá lóòrèkóòrè. Ẹ fún un láyè, ẹ jẹ́ ó ríbi ṣeré, ẹ jẹ́ ó ríbi ṣeré. Àti ẹ̀dúpẹ́, kò sí wọ́lùkọlù, kò sí elérò jàǹtìrẹrẹ tí wọn ò ní jẹ́ kéégún ráyè gbádùn. Àmọ́ ń bì ó ráyè ṣeré, ó yíṣọ dáadáa. Ẹ ti ń kà á, ẹ mọ̀ ètò dà, ó sì ń yí lọ. Jẹ́ kán mọ̀, Ayélabọ́lá, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀ pé ọ̀gá nilá, ọ̀gá nìlá sa. Ẹ wo èrò, kálukú jókòó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni wọ́n fi ń wo eré Ayélabọ́lá tóun náà ń yíṣọ lọ. Ẹ kó lọ́nà, ẹ jẹ́ ó yí biri ṣọ, ẹ jẹ́ ó ríbi ṣeré, jẹ́ kán mọ̀. Ẹ rí i, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ rí i, wọ́n ní o máa wọ́n ń kà á, àwọn tó ń kà ń kà á, bó o ṣe ń yí ni wọ́n ń kà á. Ẹ rí i pé wọ́n tún náwó ń bi orí wọn wú dé. Ayélabọ́lá, èyí pọ̀ jù.
Ẹ rí i pé wọ́n náwó ń bi orí wọn wú dé nígbà táyélabọ́lá bẹ̀rẹ̀ sí í yí lọ́tún tó ń yí lọ́sì tó da láǹtakùn tó ń finú ta tó ń fẹ̀yìn ta.
Ìra ò máa fẹ́ kókòrò òní. Káyọ̀lejò orí kà.
Akẹ́bàjẹ́. Hey, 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 hey. Hey, hey.
Igi àgbẹ̀dẹ wa rí kò ẹ bá a súnmẹ́yìn, ẹ jẹ́ kí wọ́n rí bí Ayélabọ́lá káwéré tí ń ṣe. Olókìtì bí ọ̀bọ òsì, ẹ̀rí kóun náà tún tàkìtì. Ayélabọ́lá káàbọ̀. Aṣọ yíyí ṣì ń lọ o, ó sì ń yí lọ iwájú onílù ló wà yìí. Rafiu Òkè ọmọ oníyẹ̀sí òrówó ẹ̀kú àdúrótì, ẹ̀ bá ń tọ́jú Wàsíù igi àgbẹ̀dẹ. Gbogbo wọn pátápátá ni wọ́n dúró ti Ayélabọ́lá. Ẹ fún un láàyè, ẹ jẹ́ orí ibi ṣeré, ẹ jẹ́ ó tẹ̀fẹ́ nú ẹ̀. Òpìrí ajọ́nbodè bí èrò ẹ̀sùn mẹ́yìn ń bẹ̀, ẹ jẹ́ kéégùn yìí orí ibi ṣeré.
Àwọn aláwọ̀ ẹ̀ wò, eégún yẹn láwọ̀ máa wọ̀ ẹ̀ wò.
Bí wọ́n bá ń ṣọdún yìí tí Olúwo Fàgbàṣọlá tó bá ti ń ṣọdún, a máa ké sí gbogbo olóyè ọ̀jẹ̀ Ọ̀tà, olóyè ọ̀jẹ̀ ọkùnrin, olóyè ọ̀jẹ̀ obìnrin, parapọ̀ ọkùnrin, parapọ̀ obìnrin, ọ̀dọ́ ọ̀jẹ̀, gbogbo wọn pátápátá àti gbogbo mẹ́rìnwó ni wọ́n ń pèsè síbẹ̀ tí wọ́n ń bá aṣọdún. Orí iṣẹ́ àló wà yìí o, tó tún ti ń yíṣọ ẹ̀rí lókèlókè lẹ́yẹ ń fọhùn, òkè là ń kẹrin, òkè là ń kẹfọ̀n, òkè là ń kàgámọ̀ rere. Bẹ́ẹ̀ làwọn mẹ́rìnwó yẹ sí ni wọ́n ń kọrin orin ìdárayá, orin tí ń mórí wú. Ayélabọ́lá náà ló bẹ̀rẹ̀ sí ní ṣeré, ló ń yíṣọ lọ́tún, ló ń yíṣọ lọ́sì. À àrà ò ní tán lé alára àròfẹ́ láàkọ́. Gbogbo ẹ̀yin ra wa ń sẹ́ríkí, ẹ kú palẹ̀mọ́ ọjọ́ àkóbá wa láyọ̀. Ó ti gbé bákà bákà ni Ayélabọ́lá ló gbé báyìí, tó lóun láṣojú wọn nílẹ̀ Nàìjíríà wa ń bí. Ẹ̀sùn mẹ́yìn ẹ jẹ́ orí ibi ṣeré, kí ló dé? Ó tún ti yí padà. Ẹ fún un láyè, ẹ lọ jókòó, ẹ ti pọ̀ jù. Oníbàtà bá fi bàtà sọ fún wọn pé kán lọ jókòó, wọ́n ti pọ̀ jù lójú agbo yìí. Ẹ̀rí kó tún ti yí ẹ̀sùn mẹ́yìn. Bá a bá wo ohun tó ń yí lọ́wọ́ yìí, ẹ mọ ohun tí wọ́n ń pè ní tapolin, òun ni kì í ṣaṣọ lásán. Ẹ̀rí ó ti gbé jù ú lẹ̀. Bí ò bá ṣe eégún tó dára ẹ̀ lójú dáadáa, ó lójú eégún tó lè yí irú ẹ̀. Ayélabọ́lá onílẹ̀ lónìí eégún Olúwo Àsápẹ́ọlá, alùlù gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ fóbìnrin Ọ̀yọ́jọ́, orí goro ní túngùn. Ẹ̀rí ó tún fẹ́ dára ńbẹ̀ ni àrà òsì ní tán lé alára. Àwọn ohun tẹ̀ tí ì rírí, tẹ̀ tí ì gbọ́rí, tẹ̀ tí ì wò rí, ẹ́ òun là máa mú wá láti iléeṣẹ́ wa ń bí Lutas Film and Record International. Àwọn eléyìí tá a mú wá yìí, ṣe ti rí rí ẹ tún máa Lóòrèkóòrè la máa mú àrà ọ̀tún, àrà ọ̀tún, àrà ọ̀tún wá fún yín. Torí pààsùn nílé iṣẹ́ wa la ṣe ń sún o, àsùn nílé iṣẹ́ wa la ṣe ń sún. Àwọn eégún tá a sì ń mú wá náà, àwọn gan wọn ò sùn. Bí wọ́n ti ń wá látòdì ọ̀run ni wọ́n ń mú àrà lóníranran wá. Kẹ́yìn wa nílé ayé ń bí, kẹ́ ẹ lè máa jàǹfààní ẹ̀, kẹ́ ẹ lè máa mọ̀ pé eégún ń bẹ bíi tàtijọ́, òòṣà ń bẹ bíi tàtijọ́, àwa ń sin baba bíi tàtijọ́. Àwọn tí wọn ò sin baba bíi tàtijọ́ wọn mọ̀ra wọn. Ẹ̀rí kórìí goro ló wà tó ń yíṣọ ní mẹ́sàn-án mẹ́wàá, ó ti gbé ti bílẹ̀, ó tún ti gbé míì. À Ayélabọ́lá, ẹ̀rí owó ni wọ́n tún bù sí lókè yìí níbi orí wọn wú dé. Ó wà lórí goro, ó tún dupá ní jùsẹ̀. Ìfọ̀kànbalẹ̀ ni bọ́kùnrin bá balẹ̀ dáadáa, eré á ṣe é bó ṣe wù ú. Ẹ̀rí Ayélabọ́lá. Ẹ̀rí gbogbo wọn lókè ló káre. Ẹ rí i pé lórí ìgòrò tó wà yìí, aṣọ tó ti gbé níbẹ̀ kì í ṣe bíi mẹ́ta sí mẹ́rin, bẹ́ẹ̀ ló sì tún yí, ó ti bọ́ọ̀lẹ̀. Ẹ fún un láàyè, ẹjẹ́ orí ibi ṣeré. Àrà tó ń bẹ́nu ẹjẹ́ orí ibi dáa, ẹjẹ́ ó dára dáadáa. Ẹ rí aṣọ yìí ó tún bọ́ọ̀lẹ̀, ó tún bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀. Onídọ̀bálẹ̀ ló ń yí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rí ṣe pẹ̀lẹ́, jagunjagun ṣe pẹ̀lẹ́, òkè àgbà lógun yìí. Ẹ rí Ayélabọ́lá. Báwọn èèyàn ti wá káàkiri, bẹ́ẹ̀ làwọn èèyàn wá láti ìlú Ìbàràgùn. Ẹ̀rí ó ti wá yí lọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀, inú wọn dùn. Ibẹ̀ ló ti wá di alábala. Ayélabọ́lá, ó máa kú ewu o, ewu iná kì í pa àwòdì, àwòdì yóò kú ewu. Àwọn ìyá àgbà ọ̀jẹ̀ àwọn máa sọ pé kí n gbọ́ òwe a máa kọ́ ń gbà míì. Jagunjagun lẹ́rìí tó jáde yìí.